Ètú òsìrè ọba òjẹ́ akilẹ̀ ló ń kilẹ̀ mọ́ wọn, ó ń kilẹ̀ mọ́ ọmọ akin, ó ń kilẹ̀ mọ́ ọmọ ojo. Táwọn akin ó bá ti ráyè, ọmọ ojo ò ní dúró. Àtòníjẹ́ náà gbogbo ibi táyìn bá wa gbogbo bẹ̀rẹ̀ yìí ti kápá wọn. Ẹ jẹ́ ká sá máa báyé yí, ẹni bá kọ tí ò bá báyé yí tọ̀hún. Ẹ ṣá mọ̀, pàṣà òfura, pàṣà jáná, àjà òfura, àjà jì. Ọmọ ìgboro tí ò fura wọn á yẹsẹ́ wò. Àyẹ̀wò ń lọ, ẹ ṣáà ti rí bàbá olóyè náà sì ni o, akilẹ̀ náà ni. Mo tún ti wà Yankee o, ẹ Amẹ́ríkà bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo ti wà Yankee yẹ́, mo wà ní Dallas, Texas báyìí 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 báyìí. Ìwọ tó bá mọ Dallas dáadáa, Plano ni mo wà ní ládùúgbò Dallas, Texas. Meanwhile, ọ̀la ọjọ́ Jímọ̀, November 6 ní Arlington, Texas. Ẹ má gbọ́, ẹ̀yin ti Arlington, ẹ̀yin ti Fort Worth, ẹ̀yin ti Plano, ẹ̀yin ti Dallas, ẹ̀yin ti Houston, ẹ̀yin ti Miami, ẹ̀yin ti Chicago, ah, ẹ̀yin ti Ohio, ẹ̀yin ti New York, New York, ẹ̀yin ti Maryland, ẹ má sùn lé o. Àlàyé ti dé, akilẹ̀ ti wà nù Yankee báyìí báyìí báyìí. Mo máa bẹ̀rẹ̀ show mi látọ̀la lọ, tọ́ọ̀ tí mo wá fún máa bẹ̀rẹ̀ látọ̀la lọ ní Arlington, Texas. Àwọn ta ló ní iṣẹ́ yẹn? SG Entertainment Production Limited pẹ̀lú Pennywise Music Production, àwọn náà present Bàbá Olóyè live ní Yankee. Ẹ má sùn lé o. Arlington, Texas, gbogbo ẹ̀yin ẹ sábà pé ẹ̀yin lẹ́ni dán Dallas, ẹ̀yin gbogbo lẹ́ni nǹkan. Ẹ má ṣe kí ni, ẹ má gọ̀. Arlington, Texas, Dallas, Texas, Fort Worth, Texas, ẹ má sùn lé. Àyẹ̀wò ṣe kí ni, àyẹ̀wò ń lọ náà ni o. Ẹ má gọ̀ o. SG Music Production pẹ̀lú Pennywise Music Production, àwọn náà ní dán. Ẹ má sùn lé, àyẹ̀wò sì ń lọ. Ẹ tún ti ṣàyẹ̀wò dé Yankee o. Ẹ ṣáà rí bàbá olóyè náà sì ni ó sì ń lọ. Bẹ́sẹ̀ bẹ́ẹ̀ bọ́ mọ́tò rù sanra lọ́jọ́ kan ṣoṣo, yóò ṣojú èmi, yóò ṣojú ẹ̀yin, gbogbo ayé ní orí. Ẹ má má bínú mi, àsìkò yẹn free world láwà, kálukú àṣẹ tiẹ̀ bọ́lọ́hún ṣe rán. Ẹ má má bínú mi, àsìkò yẹn free world láwà, kálukú àṣẹ tiẹ̀ bọ́lọ́hún ṣe rán. Ó yá bọ́ bí o ṣe ní, ó yá aláṣẹ Pennywise wèé sẹ́, ó yá máa wo panápaná panápaná tó fẹ́ paná ẹ̀ṣọ́ mi, iná mi ò dẹ̀ lè kú o, wàláhì confirm. Àyẹ̀wò ń lọ, Amẹ́ríkà ni mo wà ní Dallas, Texas. So ọ̀la November 6, ọjọ́ Jímọ̀, òun la máa bẹ̀rẹ̀ show láti Arlington, Texas.